Níbo ni a ti ṣẹ̀ wá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ni wọn ò mọ ibi tí àwa ọmọ Yorùbá ti ṣẹ̀ wá àti ibi tí ó jẹ́ orísun wa. Yorùbá bọ̀, wọ́n ní odò tó bá gbàgbé orísun, ó ṣetán láti parun. Àwa ò dẹ̀ fẹ́ parun. Lórí ètò tèní, mo máa sọ ibi tí àwa Yorùbá ti ṣẹ̀ wá, ibi orísun wa. Nítorí ẹ ṣe kí ni kí ẹ máa wo abala Fun Fact, torí pé ẹ máa máa kọ́ gbọ́mọ́gbọ́, ẹ máa máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Ilé Ifẹ̀ ni àwa Yorùbá ti ṣẹ̀ wá. Wọ́n á ní Ifẹ̀ ò dáyé, ibi tí ojúmọ́ ti mọ́ wá. Ibẹ̀ ni àwa Yorùbá ti ṣẹ̀ wá. Ó dẹ̀ wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi àwọn ohun àrà ọ̀tọ̀ ni ó wà ní ara ìlú náà, torí pé ó kún fún oríṣiríṣi ìtàn àti oríṣiríṣi àrà mérìírí ohun tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ni wípé Ilé Ifẹ̀ ni ìlú aládé. Ọ̀ọ̀ni jẹ́ ọba tí ó ń gba ìdọ̀bálẹ̀ àwọn ọba. Ìkejì ni wípé Ilé Ifẹ̀ ní ibi tí ọ̀làjú àwọn Yorùbá ti ṣẹ̀ wá láti orí ilẹ̀, ìṣe wa, àṣà wa, èdè wa, orísun Ilé Ifẹ̀ ni ó ti ṣẹ̀ wá. Ẹ̀kẹta ni wípé Ilé Ifẹ̀ jẹ́ ìlú àwọn 101 òrìṣà tí a mọ̀ sí 201 ní èdè Gẹ̀ẹ́sì. Ilé Ifẹ̀ ni ibi tí gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá pé sí. Tí èèyàn bá ń ṣe ìwádìí ní oríṣiríṣi àwọn òrìṣà ní ilẹ̀ Yorùbá, kó má wulẹ̀ rìn jìnnà rárá rárá, kó gba Ilé Ifẹ̀ lọ, gbogbo ẹ̀ ni ó máa rí ní ibẹ̀. Àti wípé Ilé Ifẹ̀, oríṣiríṣi òkè méje lórí Ilé Ifẹ̀ ká. Mo wá fẹ́ jẹ́ kí ẹ bá mi tẹ̀ sí ìtàkùn ayélujára yín. Ẹ bá mi dárúkọ oríṣiríṣi òkè méje tí ó yí Ilé Ifẹ̀ ká. Kò jẹ́ ṣe ojoojúmọ́ ni àwa náà máa fún yín ní ètò. Ẹ jẹ́ káwa náà tiẹ̀ mọ̀ bóyá gbogbo nǹkan tá à ń sọ ní orí ètò yìí, bóyá ó ń wọ etí, bóyá ẹ̀ ń gbọ́ wa dáadáa. Ẹ jẹ́ kí a máa bẹ́tò lọ ní orí ìtàkùn ayélujára. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí. Oyinmomo.